Gbogbo mi ò lè gbàgbé àdúgbò mi, èmi ọmọ mo sin. Àwa ti yọ àwọn èèyàn lọ, àwọn tó ń kọrin fún gangan jó wájú agbo. Kí ló gùn ọ́ tó fi jalè? Torí gbogbo bá ti ń jà fún ọ̀hún, gbàgbé yìí tó kú o. Àwa lára wọn pé DJ YK múlẹ̀ ní ọ́, ó mú olè ilẹ̀ ni.
Ẹ pa ti daṣọ bò ẹ́ gbangba kọ̀rọ̀ láti wá wẹ wá sí ọmọ bá jẹ́ ká mọ̀ tí pọ́njú owó bá mú ẹ yẹ pé ọwọ́ ẹ ya sówó níná gan, ó yẹ pé àbó ti ní bùkátà kan tó ń rọ́wọ́ sí bí rẹ̀ ti lọ́wọ́ gúrùpù àjọ bíi márùn-ún.
Tán sórí ní sùúrù ọ̀nà ní sùúrù, bóyá rọ́ lọmọkùnrin tó ní pẹ́fù yìí ń pa ní bóòtọ́ ni, jẹ́ káwa ọmọ tá a bá rí pẹ́fù lámọ̀ bóyá ó wọná o àbí ò wọná.
Ó ti yẹ, ẹ jẹ́ ká mọ ọ́nú, ẹ jẹ́ ká jọ mọ ọ́nú, àbí ṣáàjọ wà mọ́ ni.
Ẹ̀yin méjì ẹ gbà mí gbọ́ mọ́ báyìí.
Àlè gbà ẹ gbọ́ because àfẹ́ kó lọ ta pẹ́fù yẹn nítakùtà.
Ṣé tó bá mú customer, mo lè máa mu gàrí lójoojúmọ́?
Format kọ́ ni.
Ọmọba.
Nǹkan tí ẹ̀yàn kan ń pè ní ìwé àkáǹtì, update ní lọ́dọ̀ tiwa.
Update lọ́dọ̀ tiwa.
Gbogbo ilé tó ń sọ pé òun mu gàrí, òun
jalè, kí ló ń ṣe ẹ? Ó lè tún kó sọ́wọ́ jẹ́nsí àbá àwọn ọmọ bá dì pé àwọn ló ń kówó fún.
Èèyàn kan ti disappoint mi láyé tí mọ̀ kó lè fi mí lẹ̀.
Talẹ̀ náà?
Ṣáàdù mi ni. Àjọ ń rìn inú oòrùn ni mò ń lọ wà wà wà, bẹ́ẹ̀ ni mò ń lágùn, òun ò lágùn o, àmọ́ tẹ̀lé mi. Bàbá wọn fọ́gùn wájú mi lásán ni. Ní ṣáàdù mi bá jà, mo dárí ṣáàdù mi ti ń sá lọ lọ. Ṣáàdù, ṣáàdù.
Ó ti pọ́ báyẹn, nǹkan tó wọ́ọ̀sì jù láyé nìyẹn.
Ọjọ́ tí ṣáàdù ti sá lọ fi mí lẹ̀ báyìí, èmi náà ti di ṣáàdù, mo ṣáàdù àwọn èèyàn ni.
Ó ti yé báyìí, mi ìfẹ́ bẹ́ẹ̀.
Á bá bàbá yìí lára wò.
Hello.